Wàhálà sí òrìṣà.
Lẹ́ẹ̀kan sí i. Lẹ́ẹ̀kan sí i, a kí ìyálóde Oòduà, Ọmọ Bákàrè, Olúwatóyìn Aládé, a kí yín o, ẹ káàbọ̀ sí Ọ̀jájá Mall tàbí ọkọ̀ òfurufú. Ẹ bá wa kí bàbá Ọba Kọ́ládé.
Tí ọmọ arúmọlẹ̀.
A kí bàbá bàbá mi.
Ẹ máa ní sùúrù náà. Ẹgbẹ́ nǹkan tó ga mọ́ ni ẹ tó súnmọ́ yàn. Ẹgbẹ́ nǹkan tó ga mọ́ ni ẹ tó súnmọ́ yàn.
Ẹ jọ̀ọ́, thank you. Professor, God bless you. Please, can we start backward for people to do the right thing here? This is the official grand opening of Ojaja.
Contractor. And this is Kabiyesi junior sister, the same mother, the same father. She's the one that built this empire. God bless her. Congratulations. I love you.
Very proud of her. No, no problem. Very, very proud of her. She did an excellent job.
Okay.
Excellent job. And so much loving everything.
Mama, ẹ sún síwájú. Ẹ sún síwájú.
We are all very proud of you.
Please, you can interview. So she will tell you.
Hey, uncle.
Sorry, sorry.
Baba, oh, please.
Ahead, ahead. Let the music take control. Let the music take control. Let the music take control. Let the music take control.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.